Ọ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan ní Nàìjíríà, ìyẹn Coalition of Nigerian Youth Leaders (CONYL), tí wọ́n sọ nípa ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Ṣèyí Tinubu, ó mà ti di ariwo, ó ti di wàhálà ńlá báyìí lórí bí àwọn ẹgbẹ́ àwọn ọ̀dọ́ náà bó ṣe jẹ́ kó di mímọ̀ wípé lọ́dún 2027 tí àsìkò ètò ìdìbò míì náà yóò dé, Ṣèyí Tinubu làwọn fẹ́ kó di gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tọ́rọ̀ ìdí ariwo tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ ìpínlẹ̀ Èkó tó sì ti fún wọn lésì pé láyé láyé, kì í ṣe ìpínlẹ̀ Èkó ní Ṣèyí Tinubu yóò ti di gómìnà o, tó sì ní bí yóò bá di gómìnà, ìpínlẹ̀ Ọ̀ṣun tí bàbá ẹ̀ tó ti wá ẹnì kó ti lọ ṣe gómìnà. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Coalition of Nigerian Youth Leaders tó ń fi síta ní ìlú Òwèrè, ìyẹn ní ìpínlẹ̀ Imo, nínú ọ̀sẹ̀ tí a wà yìí, nípasẹ̀ ẹni tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Comrade Junaid Abubakar, ẹni tó jẹ́ alukoro ẹgbẹ́ náà, Comrade Iniobong Samson, àti ẹni tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ náà, Comrade Adéyẹmọ Adéwálé, tó fi síta náà ti jẹ́ kó di mọ̀ pé Ṣèyí Tinubu ó jẹ́ ọ̀dọ́ tó ń ṣe dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, tó lẹ́yinjú àánú, tó sì ń gbé ògo àwọn ọ̀dọ́ ga. Wọ́n ní nígbà tó jẹ́ pé àwọn ọ̀dọ́ ní ọjọ́ iwájú Nàìjíríà, kò sí nǹkan tó burú bí Ṣèyí Tinubu bí wọ́n bá fún un láàyè kó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, ìyẹn tí sáà ọdún 8 gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú tó bá parí lọ́dún 2027. Bí ẹgbẹ́ Coalition of Nigerian Youth Leaders bó ṣe sọ̀rọ̀ yìí ni àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkó tí wọ́n ń jẹ́ The Coalition of Lagos Indigenous Youth, CLYI, ní làwọn náà máa ti sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tán fún wọn lésì nípasẹ̀ ọ̀rọ̀ tí wọ́n fi síta nípasẹ̀ alákòóso wọn, Ọ̀gbẹ́ni Abdulkareem White. Wọ́n jẹ́ kó di mọ̀ pé ìsọkúsọ làwọn gbé àwọn ọ̀dọ́ náà ń sọ. Wọ́n ní bó bá fẹ́ gómìnà fún tó jáfáfá bíi Ṣèyí Mákindé, wọ́n ní kí wọ́n fi ṣe gómìnà ní ìpínlẹ̀ Imo tó ti ń sọ̀rọ̀. Wọ́n ní kì í ṣe ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní tó bá wọn báyìí ni pé àwọn kì í ṣe pé àwọn kórìíra Ṣèyí Tinubu o, àwọn kò sì kórìíra ẹ̀ rárá àti rárá, ṣùgbọ́n ní tó kàn àwọn tó bá wọn ni pé lọ́dún 2027, àsìkò tí tó kí ojúlówó ọmọ Èkó kó di gómìnà. Wọ́n ní látọdún 1999 tí ìṣe ètò ìṣèjọba àwarawa ti padà sí Nàìjíríà, kò sí ọmọ bíbí ìpínlẹ̀ Èkó tó ṣe gómìnà àfi ẹyọ kan ṣoṣo, tí wọ́n sì ní lọ́dún 2027 àwọn fẹ́ dá agbára padà fáwọn ọmọ bíbí ìlú Èkó tán ní Èkó, kó má jẹ́ àjèjì ni yóò wá máa ṣojú àwọn. Wọn ní bàbá Ṣèyí Tinubu tó jẹ́ ààrẹ Nàìjíríà tó ń jẹ́ tó pe ara rẹ̀ lọ́mọ Èkó, wọ́n ní gbogbo àwọn ayé ti mọ̀ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Wọ́n ní bí Ṣèyí Tinubu yóò bá wá ṣe gómìnà, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n fi ìfẹ́ àti ayé ọ̀wọ̀ wọn á fi gbà á nítorí pé ọmọ wọn ni. Ṣùgbọ́n wọ́n ní ní ìpínlẹ̀ Èkó kò sí àyè fún Ṣèyí Tinubu o, ojúlówó ọmọ Èkó pàtàkì làwọn fẹ́ fi ṣe gómìnà lọ́dún 2027. Ní báyìí, ọ̀rọ̀ Ṣèyí Tinubu ti di wàhálà báyìí o, nítorí pé ní kété tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan tí wọ́n ní kí ó wá ṣe gómìnà lọ́dún 2027 làwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Èkó náà yarí, tó sì fọ̀rọ̀ síta pé láéláé kò lè ṣẹlẹ̀, kì í ṣe ní ìlú Èkó ní àjèjì yóò ti wá ṣe gómìnà lé àwọn lórí lọ́dún 2027 bíi ti tẹ́lẹ̀.